Comrade wa, Comrade Ahmed Isa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family. Àwọn kò kú o, àrùn ò ṣe o, ó wà lókè ìpẹ́ o. Mo kọ́kọ́ fi eléyìí fún àwọn tí wọ́n máa ń ro ikú, ro gbogbo èèyàn láyé tiwọn. You want traffic, you want people to watch your page, you want people to notice you, that you are existing, and the only thing you think you could do is to announce the death of your fellow human being that is still alive. Ìwọ náà kú iṣẹ́, ìwọ náà bá ń bẹ̀, gbogbo alábàá ń bẹ̀, yóò lérè gbogbo alásìkiri ní tá a bá ṣe. Ó ti tó ọ̀sẹ̀ kan tí mo ti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Mo wà ní China níbi tí mo tún ti wá kọ́ ẹ̀kọ́ kọ́ ẹ̀kọ́, torí pé nínú tí àwọn aṣáájú wa fi yé wa, wọ́n jẹ́ ká mọ̀ pé ìrìn àjò rírìn gan ẹ̀kọ́ kíkọ́ ni. Kéèyàn rìnrìn àjò gan ẹ̀kọ́ ni. Tó mo wà lórílẹ̀‐èdè China bí tí mo ti wá kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́, tí nǹkan sì tún yé mi sí ju ti tẹ́lẹ̀ lọ. Ibi náà ni mo ti ń gbọ́ pé mo wo àwọn fóònù nígbà tí mo ráàyè wọbẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti rí tẹ́nìkan ń kọ orin arò ló sì ń dágbére fún Ahmed Isa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family wípé kinní kan, kódà ẹnìkan tiẹ̀ tún sóòpó sí kan táwọn èèyàn ń sunkún, wọ́n wá gbé fọ́tò ẹ̀ sílẹ̀gbẹ̀ẹ́. Àwọn eléré orí ìtàgé lẹ máa ń ṣe bẹ́ẹ̀ sí tẹ́lẹ̀, àmọ́ pé tún ti bá a dórí ọ̀rọ̀ àwọn tí tún ń jà fún yín náà. Wọ́n ti ṣe tiwa yìí náà rí bẹ́ẹ̀, àti ẹ̀gbẹ́ pósí sínú, but wọ́n kàn kọ nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe àdúpẹ́. Ìbéèrè tá à ń béèrè ni pé aláṣẹ àti olùdarí ilé iṣẹ́ rédíò àti tẹlifíṣàn tán fi ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ẹ̀tọ́ aráàlú, afọ́jú gan ríran rí, àdìtí gbọ́ ọmọ tí Ahmed Isa dúró lé lórí. Ó dẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìlànà rẹ̀ dẹ̀ lè jọ tẹlòmíì àbí kí tẹlòmíì jọ tiẹ̀ ni. Ìlànà ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní kálukú ń lò. He has his own uniqueness tó dẹ̀ ń ṣe tó yẹ pé àfi ọ̀tá Ọlọ́run nìkan ni ò ní máa ṣàdúrà fọmọkùnrin náà wípé ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ̀yin èèyàn wa, níbo ni Ahmed Isa wá wà? Ẹni tó gbé irú kínní ìgbékúgbé tó gbé sí orí ẹ̀rọ ayélujára, ìbá rọrùn fónítọ̀hún tó bá ṣeé ṣe kó tètè lọ mú wálẹ̀, torí pé ọmọ tiẹ̀ tí wọ́n bá ti rọra rẹ pin lónìí tó ya ń tọ́ lọ́ọ̀yà yìí, tọ́mọ rẹ bá wá dáa lọ́la ńkọ́, tọ́lọ́ ń sọmọ rẹ bí Ahmed Isa, tẹ́nìkan wá ń rokú fún tí ń rokú sí, bó ló ṣe fíl tó bá sì ṣe lọ́ọ́ gbà. Ó bà mí nú jẹ́ gan o. Ṣé tí ẹnìkan mú àrò ni tara tèmi náà ńkọ́? Ṣé àwọn pé kú tí ń pojúgbà ẹni òwe ńlá ló ń pa fún ni ni? Afẹ́fẹ́ tó sì fẹ́ tó gbé kẹtẹpẹ ògì délé lùbọ́ ọ̀yẹ̀fun tó ṣẹ̀ṣẹ̀ lọ́ tán, tó wàá gbé lérí tí wàá ń bọ̀, kò tiẹ̀ tó dà nǹkan kan bò. Atẹ́gùn gbòǹgàn àtẹlùbọ́ rẹ̀ ni. Ó mo mọrú àwọn tó lè gbé, mo mọrú àwọn tó lè gbé, àwọn tí Wọ́n pilẹ̀ fẹ́ kó máa gbáyé tẹ́lẹ̀ ni. Àwọn tó yẹ pé bó ṣe ń sẹ̀mí, ìsẹ̀mí rẹ̀, wíwà nú ayé rẹ̀, ó ń bí wọn nù ni. Àwọn tó yẹ pé bó ṣe ń gbà àwọn èèyàn lẹ̀ lọ́wọ́ ìrẹ́jẹ, àwọn ni arẹ́nijẹ, tí wọ́n á ń bí wọn sí ẹni tó ń gba àwọn tó ń rẹ́jẹ lẹ̀ kúrò lọ́wọ́ ìrẹ́jẹ, àwọn ni. Àwọn tó ti nà ń pàṣán òdodo rí, àwọn ni. Bí wọ́n ṣe ṣe nù, ìṣe wọn ni. Nígbà kan báyìí náà tí wọ́n lọ gbá obìnrin kan létí, as a human being that could be carried away emotionally in an occasion, in a situation like that, àwọn náà wọ́n kọ́kọ́ ń gbé káàkiri, àwọn náà wọ́n kọ́kọ́ ń drag ẹ̀. Àwọn ni, àwọn náà wọ́n mọ tí nǹkan bá ṣẹlẹ̀ irú wa yìí, àwọn nínú wọn máa dùn, tí wọ́n máa sọ̀rọ̀, tí wọ́n máa ṣe léyìí, tí wọ́n ti gbàgbé pé Ọlọ́run ti parí iṣẹ́ lórí kó wa wá. Ẹnikẹ́ni tó bá wá ṣerú ẹ̀, ìsọkùnrin ni ọ́, ìsọbìnrin ni, ìsọmọdé ni, ìsàgbà ni, go and bring it down. Fúnra Ọlọ́run ló dá Ahmed Isa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family. I tell you, he's a special creature. You cannot bring him down. There is nothing you can do. Àwọn èèyàn kan wà tọ́lọ́run dá bẹ́ẹ̀ yẹn. You cannot bring us down. The virtue of for the I mean for the virtue of the nature of the job we are doing and nǹkan tí à ń kojú látara mímọ́ ṣe, wàhálà tá à ń kojú látara tí ó kàn wá, ìjà oníjà yẹn, Ọlọ́run ló dá àwọn tí wọ́n yàn jẹ tá à ń gbèjà. Òun ló dá ẹni tó yàn yàn jẹ. At that particular time, Ọlọ́run ló fẹ́ gbìjà ẹni yẹn. Ọlọ́run wá lo ènìyàn tó fẹ́ ránṣẹ́ ní time yẹn, ó wá lò ó láti lọ ṣiṣẹ́ yẹn. So ṣé ìwọ ti wá gbàgbé pé ẹni tọ́lọ́run bá lè mú kó lò bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run dá, Ọlọ́run dá a mọ̀, Ọlọ́run ń lò ó, Ọlọ́run dẹ̀ ti fi sí ààyè kan lọ́dọ̀ ara rẹ̀ wípé irinṣẹ́ mi lélẹ́yìí? Ṣé bẹ́ẹ̀ gbọ́n tí Bíbélì sọ pé, "Touch not my anointing and do my prophet no harms," àbí "and do my prophet no harm"? Láì pé mo gbà á, tí n bá gbà pé mo padà o, àbí ẹ bá tún kọ. Ẹnikẹ́ni tó bá ti ń jìjà oníjà, ẹnikẹ́ni tó bá ti ń nu omi ojú kúrò lójú ẹni tó ń sun ẹkún, ẹnikẹ́ni tó ń gbìjà ọmọ òrukàn, ẹnikẹ́ni tó bá ń gbìjà aláìní, ẹnikẹ́ni tó ń jà fún ìlú ní ọ̀nà tó tọ́ tí kìí ṣe torí àpò rẹ̀, lọ kọ sílẹ̀ lónìí. Ẹnikẹ́ni tó bá gbé ogun tirú ẹni bẹ́ẹ̀ yóò ṣubú, yóò lulẹ̀, yóò kùnà, yóò dẹ̀ ṣègbé. Ajẹ́pẹ́ ni ẹni Dáfídì, irú ẹni tó gbógun ti ní Gòláyàtì, torí pé irú yín máa ń múra lẹ̀ ni, ẹ máa ń múra lẹ̀ di kí ẹni bẹ́ẹ̀ kó ṣubú ni. Ẹ kì í fẹ́ kí irú wọn wà mọ́ kẹ́ ẹ lè bá a mọ́ ṣiṣẹ́ láabi yín lọ. Yes, wọ́n ti wá sọ fún Fìrìhàn tá à ń pè ní Fáráò Bíbélì, Islam ń pè ní Fìrìhàn. Wọ́n ti wá sọ fún wípé wọ́n ó bí ọmọ kan. As powerful as you are, wọ́n lọ láṣẹ lórí ilẹ̀, ò ń ṣe tó wù ẹ́, ò ń bayé jẹ́, ò ń jẹ gàba, ṣùgbọ́n o, ọmọ kan ń bọ̀, òun á bí o, òun ni yóò bí ìjọba rẹ̀ wó. Ọlọ́kùnrin ni àbóbìnrin? Wọ́n lọ́kùnrin ni, ó ń bọ̀. Ó ní òkè, gbogbo ọmọkùnrin tí wọ́n bá ti bí nínú ìlú yìí, ẹ máa pa o. You know how many male child that were killed from the blood? They sent them back to the Creator. They cut their lives short just because Firauna, Pharaoh, does not want Musa to come. Tẹ́yìn pé Mose, yeah, Firauna fẹ́ kó wáyé, kò fẹ́ kó wá jẹ́ iṣẹ́ tọ́lọ́run tó ti kọ sílẹ̀. It's a great mistake, error tí ò tiẹ̀ ṣe trace ni.
Báwo ló ṣe fẹ́ díṣẹ́ Ọlọ́run lọ́wọ́? Iṣẹ́ tí irú wa ń ṣe yìí, iṣẹ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family ń ṣe tẹ́ ń bínú ẹ̀ yìí, irú iṣẹ́ yẹn, ẹni tí ẹ mọ̀ pé tó bá kan ẹbí wa, family wa ló yànyàn jẹ, á bàjá. Tí èmi bá ṣe tí ò dáa, mo máa ń bára mi wí, màá búra mi, màá bára mi wí, màá feel bad. Tó bá yẹ pé èèyàn ni mo ṣe sí, màá wá bí màá ṣe bẹ́ẹ̀ nìyẹn, màá jẹ́ kó mọ̀ pé mi ò ṣe dáadáa lórí ọ̀rọ̀ yẹn, I am wrong. Kéèyàn sọ òdodo ó yàtọ̀ sí kéèyàn ṣe òdodo. Téèyàn bá ń sọ òdodo tí ò ṣe òdodo kò tó. Ẹni tó bá sọ òdodo tó ṣe òdodo, òun ni ó yẹ ká máa pè ní olódodo èèyàn. Ẹ ti mọ oríṣiríṣi owó tí wọ́n fi máa ń lọ ẹni tó bá gbèrú iṣẹ́ yẹn lọ́wọ́ láti compromise, láti má sòdodo, láti fi àwọn aláìní lẹ̀ bí ìgbà tí wọ́n fìyàn sílẹ̀ nínú ọyẹ́ níta gbangba tán dẹ̀ bọ́ gbogbo aṣọ lọ́rùn rẹ̀, tàbí nínú ọ̀gìnìtìn tí lásìkò ẹ̀wọ́ òjò tó rọra máa ń rọ díẹ̀ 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 yẹn tí ò kì í dunlẹ̀ ṣùgbọ́n tó máa ń mú òtútù, tó òtútù máa ń rọ̀ pẹ̀lú ẹ̀, òun ni wọ́n ń pè ní ẹ̀wọ́. Nígbà tí wọ́n á gbàsọ lọ́rùn èèyàn tí wọ́n á fìyàn síta gbangba, ó ní bí a bá dìtẹ̀ tí a gbé àwọn tí wọ́n ń jà fún àwọn ọmọ aláìní ìyá, àwọn aláìlẹ́nìkan, tá a gbé wọn lẹ̀. Ṣé ẹ̀yin ò mọ̀ pé àwọn tó ní owó, ìdùnnú wọn ni kí wọ́n fìyà jẹni tí ò ní? Ṣé ẹ̀yin ò mọ̀ pé àwọn alágbára táwa ní lórílẹ̀‐èdè Nàìjíríà, kò síbi tí wọ́n ti ń ṣe àfihàn agbára wọn ju kí wọ́n ó tẹ ẹni tí ò lágbára lójúmọ́lẹ̀ lọ? Ṣé ẹ̀yin ò mọ̀ pé àwọn táwa yàn sípò ní orílẹ̀‐èdè Nàìjíríà, ibi tí wọ́n ti ń lo ipò wọn, ọ̀nà kan ṣoṣo ni tí inú wọn fi máa dùn pé àwọn rí pò lò? Ọ̀nà náà ni pé kí àwọn tó yàn wọ́n sípò kí wọ́n máa fi ipò yẹn jẹ gàba lé wọn lórí, láti máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ báṣubàṣu. Ṣé ẹ̀yin ò mọ̀ bẹ́ẹ̀ ni? Ṣé ẹ̀yin wá rò pé ó rọrùn fún ẹni tó mú ojú àdá lọ́wọ́ kó sì máa fà á mọ́ ẹni tó mú èkù àdá lọ́wọ́? Gbogbo ẹni tó bá jáde tó lòun ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ó mú ojú àdá lọ́wọ́ ni. Àwọn tí ó ń bá jà, they are connected. Àwọn ni wọ́n ní ìjọba, àwọn ni wọ́n ní tòkè, àwọn ni wọ́n ní tìsàlẹ̀, àwọn ni wọ́n ní tààrin. Lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn ni wọ́n ní ẹ̀ka ètò ìdájọ́. Lọ́pọ̀lọpọ̀ gbà, wọn a tún máa ní àwọn agbófinró míì. Ọ̀pọ̀lọpọ̀ gbà ni wọ́n máa ń ní ẹ̀ka ètò ìnáwó. Gbogbo ẹ̀ka pátápátá ní tiwọn. Kódà wọ́n tún ní àwọn jàǹdùkú, unofficial jàǹdùkús, unofficial ìfẹ́ làmọ́lẹ̀, àwọn jàǹdùkú sá tí wọ́n wà láàrin ìgboro tí wọ́n tún ń ṣiṣẹ́ fún wọn. Bẹ́ẹ̀ sì ni àwa tí à ń ṣerú iṣẹ́ báyìí, àrówó ra mọ́tò tó ní bulletproof, ọlọ́pàá kì í ṣọ́ wa. Bẹ́ẹ̀ sì ni àlówó gbọdẹ, àrówó gbọdẹ, torí kàkà ká fowó ọ̀hún gbọdẹ, á fi tọ́jú àwọn tí ò ní, tí wọ́n sunkún wá bá wa. So wá dáa kó jẹ́ pé igi tá a tún torí ẹ̀ gbòdì kò tún ní ṣíná fúnni yá. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ àkọ́kọ́ fún mi nígbà tí mo rí i pé àwọn èèyàn ń gbèrú nǹkan bẹ́ẹ̀ yẹn nípa Ahmed Isa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family. Ẹlẹ́ẹ̀kejì tó tún bà mí nínú jẹ́ ni pé òkè mi ti sọ̀tàn Musa dílẹ̀ o. Ṣé wàá mọ̀ pé bí Pharaoh Firaun bó ṣe pa gbogbo ọmọ kéékèèké tó, ó pa wọ́n gan, thousands of children, mi ò ní exact number, but àwọn àfáà wa àbí àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú kéwú àbí nínú Bíbélì, ó yẹ bóyá àwọn mọ iye ọmọ tó ṣeé ṣe kí Fáráò pa torí kí Musa má bàa wáyé, kó ọ̀rọ̀ Ọlọ́run lórí Fáráò kó má bàa ṣẹ. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí ló ṣẹlẹ̀ o nígbà tí wọ́n bí Fáráò? Nítorí pé wọ́n ti ń pa àwọn ọmọ, wọ́n gbé Fáráò. Nígbà tí wọ́n bí Musa, nítorí àṣẹ Fáráò tó wà nínú ìlú, wọ́n gbé Fáráò, wọ́n gbé Musa, wọ́n gbé sínú àpótí kan tí wọ́n kàn, wọ́n sì ti pa, wọ́n wá gbé sí inú omi.
Omi tó ń sàn ń gbé e lọ, ìtàn tí gbogbo wa mọ̀ náà ni. Omi ń gbé e lọ, omi ń gbé e lọ. Omi yìí ló gbé e dé ibi tí àwọn kan ti rí, wọ́n dẹ̀ gbé, wọ́n gbé lọ ilé ọba. Nígbà wọ́n ṣe wò, wọ́n rí i pé èèyàn ló wà ń bẹ̀. Èwo leléyìí? Discretion Fáráò sọ fún gbà yẹn pé àwọn ọmọ tí wọ́n ń bí tóun pa, kí ni ọmọ eléyìí wá dé inú àpótí tí wọ́n dé mọ́ nínú odò tí ó dẹ̀ kú? No, the agbára Ọlọ́run ó pa iye Fìràwọ̀nà, because irú ọmọ yẹn gan ló yẹ kó kọ́kọ́ pa, wípé àwọn tí ò wá pẹ̀lú àmì gan àti pa wọ́n, ká tó wá sọ èyí tó wá pẹ̀lú àmì. Kíákíá ló yẹ kí Fáráò pa Fìràwọ̀nà, ó pa ọmọ yẹn. Ṣùgbọ́n ìyàwó Fìràwọ̀nà tí Fìràwọ̀nà nífẹ̀ẹ́ púpọ̀ tó sì máa ṣe dáadáa, Asiat ni wọ́n pè Asiata, kò bímọ. Ó lọ́wọ́ ara wọ́ ẹ̀bẹ̀ sí Fáráò pé kójú wọn tọ́jú eléyìí, kójú wọn tọ́jú ẹ̀, kóun ó fi sọmọ. Ó sì gbà. Nígbà tí wọ́n gba ẹni tí ó tún máa tọ́jú ànábì Mùsá, a gbọ́ pé ìyá rẹ̀ gangan náà wọ́n tún gbà kó wá máa tọ́jú ẹ̀. Wọ́n tún sanwó fún ìyá tí ò fọmọ òun kú, wọ́n tún sanwó fún kó tó lè tọ́jú ọmọ rẹ̀. Òun náà ní tọ́jú ọmọ rẹ̀ ń bẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tí Ọlọ́run tún fẹ́ẹ́ fi hàn sí ẹ̀, Musa tún fi sí ẹ̀ hàn nínú Ọlọ́run tún ní kí Musa fi sí ẹ̀ hàn láàfin Fáráò, láàfin Fìràwọ́nà. Irùngbọ̀n tí wọ́n ní 40 ọkùnrin géńdé ò lè fàtú ni wọ́n ní Musa fàtú. Wíyàn ọmọ gbọ́mọ kékeré lọ́kọ́ máa fi ṣeré, ó sì tún fa irùngbọ̀n Fìràwọ́nà tú. Ọmọ eléyìí, kí ló dé tí Fìràwọ́nà tún pa lọ́jọ́ yẹn? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìjà bẹ̀rẹ̀ o. Musa dàgbà o, wàhálà ṣe o, ó padà lọ o, ó padà nà èèyàn pa o, ó ṣe o, ó lọ, ó kù ń bẹ́ o. Musa wá ń padà bọ̀ sínú ìlú, ó lóun fẹ́ lọ dá sẹ̀ríà. Ó ní Ọlọ́run ní kó wọ́n lọ pa Fìràwọ́nà. Ó wá ya ọ̀dọ̀ ẹnìkan, ọ̀dọ̀ ẹni tó yà, wòlíì ni wọ́n ń pe onítọ̀hún. Wòlíì tó yàdọ̀ rẹ̀, bóyá kí n ṣe bíi ìbéèrè bẹ́ẹ̀ bá lè rántí. Ó yàdọ̀ wòlíì kan, wòlíì tó yàdọ̀ rẹ̀, wọ́n ní wòlíì yẹn ọmọ Fìràwọ́nà ló fẹ́ níyàwó. Ó wá yàdọ̀ rẹ̀ pé òun fẹ́ lọ pa Fìràwọ́nà o. Ó sì já lájọsọ Musa. Ìyẹn wá ní láyọ̀ ní òdì bẹ́ẹ̀, òun fẹ́ lọ pàjọba ẹ̀rún, ó dágbére fún wọn lọ. Ibi tó ti ń lọ, ìyàwó rẹ̀ wá lọ sọ fún pé ó fẹ́ lọ pàjọba Fìràwọ́nà bàbá àwọn, ó sì ń wòran wàá sí tó lè ṣe tó fi ní dí ó ṣe é ṣe ní ọ̀dà, ẹ lọ bu ẹsẹ̀ rẹ̀ wá. Wọn rẹ́sẹ̀ rẹ̀ bù, wọ́n ní wọ́n lọ bu ẹsẹ̀ ẹṣin tó gùn àbígbẹ̀ ẹṣin wá. Wọ́n bù lọ bá ìkànnù méjèèjì ni. Nígbà bù lọ bá, ó yẹ̀ ẹ́ wò, ó ṣiṣẹ́ rẹ̀ tí ó ṣe, ó pidán rẹ̀ tí ó pàṣẹ. Musa yẹ kó fi 40 days kó fi rìn dé ọ̀dọ̀ Fìràwọ́nà. Kò fi 40 days rìn débẹ̀, 40 years ni Musa fi ń pòyì ojú kan kó tó dọ́dọ̀ Fìràwọ́nà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó padà dọ́dọ̀ Fìràwọ́nà, ó sì padà bẹ Ọlọ́run sí ẹni tí ó bẹ Ọlọ́run fún kó má rọ́dọ̀ Fìràwọ́nà dé, tí yẹn náà fi kàdánwò Ọlọ́run. Ó padà dọ́dọ̀ Fìràwọ́nà, ó padà pa Fìràwọ́nà. Kí ni mo fẹ́ fàyọ̀ ń bí náà ni wípé, kí ni mo fẹ́ fàyọ̀ ń bí ni pé mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi yé. Iṣẹ́ Ọlọ́run ò ṣeé dí lọ́wọ́, iṣẹ́ Ọlọ́run ò ṣeé dènà dè, àfi kí èèyàn jẹ́ iṣẹ́ tọ́lọ́run bá rán. Kò sì sí restriction fún iṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹni tó bá gbéṣẹ́ Ọlọ́run lọ́wọ́, tí ìpèníjà bá ń dé, gbogbo ẹ lọ wo Bíbélì yìí, ẹ lọ wo Quran, ẹ wo Bíbélì yìí, ẹ wo Quran yìí, ẹ wo dáadáa. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ẹnikẹ́ni tó bá ti ń nu omijé lójú aláìní, tó bá ti ń ran ọmọ òrukàn lọ́wọ́, inú Ọlọ́run máa ń yọ sí ni? Ẹnikẹ́ni tí wọ́n bá ń sunkún dọ́dọ̀ rẹ̀, tó ń rẹ̀ wọ́n lẹ́kún jáde, Ọlọ́run ló ń ràn, Ọlọ́run ló ń lò lọ́wọ́. Ah, ó bà mí inú jẹ́ gan. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, ó padà lọ tọrọ àforíjì o. Ká dẹ̀ máa wo ohun tá a fi máa ṣe content dáadáa. Ká lọ máa wo ohun tá a fi ṣe content dáadáa o. Àwọn èèyàn Ọlọ́run ṣòro kọlù. Tó bá ń wé èèyàn Ọlọ́run, wá lọ sí church, olówó èèyàn Ọlọ́run wá. Ó lọ sí mosque, olóhùn èèyàn Ọlọ́run wá. Ó kàn ń rìn káàkiri ni. Ọlọ́run ló mọ èèyàn rẹ̀. Ọlọ́run ló mọ èèyàn rẹ̀. Àwọn àwòmọ́ tí wọ́n sì máa fi dá àwọn èèyàn Ọlọ́run mọ̀, Ọlọ́run ní máa ń ṣìyàn lójú inú láti fi ríran rí. Ọlọ́run má fọ́ wa lójú inú o, kò sì má fọ́ wa ń tìta, torí pé ìsọkúsọ kọ́ tí wọ́n bá ní ojú jojú lọ. Nǹkan lẹ́ẹ̀kejì tó bà mí nínú jẹ́, tó sì ń dùn mí, tó sì látúnṣe, ó ní pé mo padà gbọ́ pé Ahmed Isa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, wọ́n ní wọ́n ti gbé e. I'm not sure, ṣùgbọ́n kí ló wá bà mí nínú jẹ́ bẹ́ẹ̀ ni pé I don't know how people think. I respect that man so much. I respect him so much, so much, because of my nature. Ètò bá mọ nǹkan sí nǹkan kan báyìí ló fi mọ̀ ọ́n ṣe jù mí lọ, màá gbà fún ẹ nípa nǹkan yẹn. Ṣùgbọ́n tó o bá gbà fẹ́mi náà bí tí mo ti jù ẹ́ lọ, ìní gbà fún ọ, àjọ máa fa ni títí tó fi gbà fún mi. Tó dáa, máa bọ ọjà, á sì máa sọ fún ọ pé o gbọ́dọ̀ gbà fún mi nítorí Ọlọ́run ló gbé mi jù ẹ́ lọ ń bí nígbà tí èmi náà ti gbà fún ẹ bí o ti jù mí lọ. Nídìí iṣẹ́ tá à ń ṣe yìí, mi ò mọ̀ pé nìkan jẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family rárá rárá tí mo fi bẹ̀rẹ̀, tí mo fi ń ṣe tèmi bí mo ṣe ń ṣe. Òun náà sì mọ̀ pé nìkan jẹ́ Oríyọmí tó fi ń ṣe tiẹ̀. Ṣùgbọ́n gbà tí mo padà gbọ́, tí mo rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, mo rí i pé tí wọ́n bá ní ká mú ipò tèmi fúnra mi bá wà ń bẹ̀, ìní múra mi ipò kìíní, máa mú ipò kìíní kí n tó múra mi. Màá gbà pé lódodo ó ní àwọn nǹkan kan tèmi ò ní, bóyá torí ibi tó ń gbé tó jẹ́ Abuja headquarters, àbí torí bóyá ọjọ́ orí, àbí ìrírí, àbí àwọn nǹkan kan tó ti ń ṣe bọ̀, àbí ọ̀nà tó gbà, àbí àǹfààní tó ní tó ju tèmi lọ, àbí Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ dá bó ṣe ní a máa gbé àwọn kan lókè tọwọ́ sókè ju àwọn kan lọ, tí kálukú ó sì máa gba ibi tó wà kó bá lè ráyé gbé, kó má bàa dààmú. I could remember ní ọdún tí wọ́n ní mi ò gbọ́dọ̀, àwọn ò gbọ́dọ̀ gbọ́ ohùn Oríyọmí Hamzat láfẹ́fẹ́ kankan mọ́ throughout Nigeria. Wọ́n ní àwọn ò gbọ́dọ̀ gbọ́ ohùn mi mọ́ no matter how throughout Nigeria. What was the condition? Tẹ́ bá fẹ́ máa gbóhùn mi padà, wọ́n ní kí n tiẹ̀ kọ́kọ́ máa lọ sí Radio Nigeria Training School tó wà lẹ́kọ̀ọ́, wọ́n pè ní NBA, National Broadcasting Academy. I went there. I went there. Ó kú ṣe pé mi ò mọ̀ nípa iṣẹ́ tí mò ń ṣe, bọ̀ inú ń bí wọn pé mi ò ṣe bó ṣe yẹ kí n ṣe nílànà tí ó tẹ́ àwọn lọ́rùn. Then they thought time tí màá lò ní school yẹn, the government in power that time, wọ́n á ti ní way wọn. Then ó ṣeé ṣe kí the momentum tí mo fi ń trouble waves, airwaves nígbà yẹn, ó ti drop kí n tó padà dé. I went there. To God be the glory. When I got there, I was happened to be the governor of my class, production class. Àwọn tá a jọ wà ń bẹ̀, bóyá ń gbọ́ mi báyìí. Production class. And I was elected as the governor general of that academy that year. So there was a day, there is one Igbo man. He loves me so much. He's one of our coordinator. He now asked, "What am I doing for a living?" I said, "I'm a broadcaster." "So why are you here?" I said, "This is what happened." He now Googled my name. I've been to the first prison that time. Been to the first prison that time. It was after I came back from DSS. Yeah. He profiled me, he checked everything, and he said, "Wow, so you are the Oriyomi Hamzat?" I said, "Yes." "The famous Oriyomi Hamzat?" "I don't know." I said, "I'm the Oriyomi Hamzat." I said, "Wow. Ah. Could you believe that someone just left? This your set followed his own set." I said, "Wow." He said, "No." He said, "No, no, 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 no. That they used to have two sets in a year. That he came for first set. Another set came that last year. That this year and now came for second set again. You get? So my year follow his year. You understand? But not the I'm not my set is not the one that followed his set directly. That means he has two sets before my own, but a year. You should understand it that way." Pé ọdún kan, ọdún tó wá, ọdún tó tẹ̀lé ni mo lọ, but ẹ̀ẹ̀mejì náà máa ń ṣe ní ọdún kan. So àwọn kan ti tẹ̀, òun wá wá fún àkọ́kọ́, àwọn kan tẹ̀lé lọ́dún yẹn. So àwọn kan tó ti wá wẹ̀ kan lọ́dún tèmi lọ yẹn, last part ọdún tèmi lọ yẹn lèmi wá lọ. Mo ti yé wa bẹ́ẹ̀ yẹn, fine. Wọ́n á ní, "Ẹ, who is that?" Ó ní he is Brekete. They call him Brekete Family. He's in Abuja. Pé he's doing the same thing you are doing. I don't know why you guys keep having problem with the government." I said, "Oh, keep have problem oh, unless we compromise. And I will never compromise." That was what he said. That they sent him to NBA as well. I said, "Wow, no problem." Inú mi wá dùn pé kò ń ṣe mí nìkan, because ìgbà mi tí mo bá ń ronú, tí mo bá rí bí mo ṣe ń sọ̀rọ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tọ́rọ̀ mi wá yàtọ̀, this thing is possible, a lè ṣe báyìí now. Ìyà ń jà àwọn ẹni yìí, ẹ ṣe jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ tí wọ́n bá ń fún mi lésì tí mo gbọ́ bọ́n ṣe ń sọ̀rọ̀, á wá máa dàbí pé bóyá orí mi ni ò pé. Màá wá, báwo ni gbogbo èèyàn sì lọ báyìí tí mi wá lọ báyìí, màá wá dákẹ́, I rather keep quiet pé bóyá mi ò get it right ni. Gbogbo àti mo rí èèyàn kan tí wọ́n tún ní òun náà ti wá bíi tèmi o. Oh wow, I was happy. First place tí mo ti gbọ́ nípa Brekete Family nìyẹn. Then the NBC zonal coordinator then, wọ́n ti kú báyìí. Nígbà tí mo padà dé, tí mo lọ báyìí pé mo ti padà dé tán, bẹ̀rẹ̀ sí ní bú mi, wọ́n máa ń sọ̀rọ̀ burúkú sí mi nígbà yẹn. Àwọn náà tún dárúkọ pé the same thing t'Ahmed Isa yẹn ń ṣe l'Abuja nìyẹn kan tó lé dànù. You guys are useless, you guys are stupid, you guys are this, you guys are that. Tala Ahmed Musa ní Brekete Family. Ọ̀ ó tán, ó dẹ̀ ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn fan mi tó wá wà throughout the world, àwọn náà wá máa ń sọ fún mi pé, ah, èèyàn kan bẹ l'Abuja bákan náà lẹ́sẹ̀ ń ṣe Brekete Family nìkan. Ó tán o, mo ṣe gbọ́n pa Brekete Family nìyẹn. And I think this is not the first time tí mo máa dárúkọ Brekete Family. I don't know if he has ever mentioned my name nígbà tí ò sí nǹkan kan tó lè fà á láti dárúkọ mi. But eléyìí tó wá bà mí inú jẹ́ tí mò ń sọ ni pé, tí Brekete Family tó bá sì kéré nínú ayé, mo lọ Àbújá náà, mo rí àwọn public transport taxis tí wọ́n ń kọ Brekete Family sí náà, tí wọ́n ń kó sí lára tó ń gbà àwọn èèyàn náà. Mo máa ń rí settings ẹ̀ náà tó bá ṣe program. Mo máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sunkún wá, tó ń rẹ́rìn lọ. Mo máa ń rí bó ṣe ń gbà wọ́n lẹ̀, tó ń bá wọn alágbára yẹn jà náà. Brekete Family can call IG, Inspector General of Police, ó ń pè lórí fóònù ẹ̀. I don't have that power. Bá pé Commissioner of Police, àjọ máa ń sọ̀rọ̀ wọ̀ ó sórí program, mo ti máa ń pe Commissioner of Police, mo máa ń pe IG, àjọ máa ń sọ̀rọ̀ ó sórí program, mo ti máa ń pè wọ́n, ẹ̀yìn program mo ti máa ń pè wọ́n. But Brekete Family will call commissioner, the commissioner, the state commissioners tó ń ṣiṣẹ́ pẹ̀lú government, á pè wọ́n. Tí wọ́n bá sọ̀rọ̀ dáadáa, á fún wọn bá, he give it back to them on here. Yeah, anybody, presidency. So why? Kí ló wá ṣẹlẹ̀ sà? Kí?
Kí ló ṣẹlẹ̀ mà tí wọ́n wá ní wọ́n gbé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family? Where are the families? The family we are referring to, where are you? Ṣé kò ní family ni? I'm not referring to his immediate family, his ìyàwó, ọmọ o, no. Èyí family, where are you? Orí Facebook ò kún, orí TikTok ò kún, orí Instagram ò kún, orí X ò kún náà. Tírú àwọn èèyàn báyìí tán bá kàn ń gbé wọn lẹ̀, kí ni ìrètí tá à ń fún àwọn tó tún fẹ́ẹ́ ṣe bíi tiwa lọ́la? Kí ló dé tí nǹkan ṣe ń láti dákẹ́ tán bá gbé màá yẹn lóòótọ́? I don't believe wọ́n gbé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family. Ẹ jẹ́ kí àwọn spokesperson ẹ̀ jáde kan bá wa sọ̀rọ̀. Let them tell us his whereabouts. Let them tell us his whereabouts. We deserve to know. I don't want to believe wípé wọ́n gbé bọ̀bọ̀ yìí. No, I can't believe that. Come out and talk to us. Tí wọ́n yẹ pé wọ́n gbé ni, kí ló ṣe? Ṣé ibi à ń gbìjà oníjà yìí ni àbógbìjà ara rẹ̀? Tó gbowó contract tí ò ṣe ni, àbò kówó ìjọba jẹ, àbò báwọn kan gbówó lọ òkè òkun, àbí ẹ̀yàn kọmíṣánná, àbẹ̀yàn ní mínísítà tó kówó jẹ? Tell us, tell us. Ẹ̀yin yẹn, ẹ̀yin wọn nǹkan kan sáré ṣẹlẹ̀ sórí Yọmí sìn, kẹ́ ẹ má rí mọ́gàjì, kẹ́ ẹ má rí ògìdán ọkọ̀ olóyún kankan. So àwọn wo ló dàbí ògìdán? Àwọn ló dàbí mọ́gàjì? Àwọn ló dàbí ọkọ̀ olóyún fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family? Tí ó bá wà ń bẹ̀ yẹn, tí nǹkan dẹ̀ dákẹ́ rọ́rọ́, social media ò kígbe kankan, gbogbo social media dẹ̀ silent. Ṣé ẹ mọ̀ pé ẹ mọ nǹkan tó ń sọ nìyẹn, pé bígbà tí a mọ value ẹ̀, bígbà tó jẹ́ pé kò nítumọ̀, nígbà ìyẹn gá jẹ́ pé àwọn tó bá gbérù ẹ̀ gá àkọ́kọ́ wọn akọ́ test water ni. Now they are testing water. Tó bá test water bẹ́ẹ̀ yẹn tí ò sí anything, tẹ́ à sọ nǹkan kan pa ẹ̀, tí ò tiẹ̀ sí pé à ń gbọ́ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family o, wọ́n ṣe program. Àwọn tó máa ṣe programs lórí TikTok, ó yẹ ká ti fi ṣe program lọ ká gbọ́. Facebook ní, Twitter ní, Instagram ní, ó yẹ kó ti lọ. Tí a bá wá rí kó lọ bẹ́ẹ̀, ah, it's a signal. You are communicating to the people that whatever happens to this guy can just die down like that. You don't get it. Please, ẹ má dàlúrú, ẹ má fa wàhálà, ẹ kàn jẹ́ ká mọ ohun tó ṣẹlẹ̀ ní. Ẹ má àní ẹ sọ̀rọ̀ síjọba, àní ẹ bájọba jà, àní ẹ ṣépè, ẹ má ṣe tí wọ́n tún fi kó yín. But ní ìlànà níbi tí òfin mọ, the program Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family is large to the extent pé ó máa ní lawyers. We have lawyers tẹ́ pé tí matter bá dé, wọ́n bá yẹ̀wò, wọ́n bá yẹ̀wò, ẹ̀ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. We can't keep quiet. Ikú tó ń pojú báyìí ni òwe ńlá ló pa fún ni. We don't have association. Akéré àpọ̀, akéré àpọ̀, a tún ṣòro dámọ̀. Olódodo tún ṣòro dámọ̀. Torí àṣà jẹun dìgbòlugi ò tún já máa já tòótọ́ mọ́. Àwọn kan rò pé àrùn owó ń bẹ̀ ni wọ́n bọ̀ bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wówó, wọ́n sì kíní kan, wọ́n bá àwa kan wà tó yẹ pé orúkọ là ń wá, just name. A fẹ́ dàgbà nínú ayé, ká dàgbà, ká kú lọ́jọ́ kan, kí wọ́n dẹ̀ máa sọ tá a ṣe, tá a fẹ́ máa sọ tá a bá kú tán yẹn là ń wá. A fẹ́ káwọn ọmọ wa máa jẹun tá a bá ṣe yẹn títí títí láyé, generations to come nínú àwọn ọmọ wa. Àbí ẹni tí wọ́n fẹ́ yàn jẹ tá a gbà á lẹ̀ tó padà dáa fún, tó bá dọ̀là tó mọ wá kànlẹ̀kùn iléeṣẹ́ rẹ̀ fún òun wáṣẹ́ tó lọ́mọ lágbájá, ọmọ Oríyọmí Hamzat nìyí, wọn ní fi ságà ìjòyè, àga ọba ni wọ́n fún, tó yóò rántí pé bí bàbá rẹ̀ ò bá ràn án lọ́wọ́ ń gbà yẹn, ó ṣeé ṣe kó má débi tó ń dé. Fẹ́ni tó bá mọ̀ ni o, torí pé àwọn tí máa mọ̀ tó nǹkan, torí pé àwọn tí máa mọ̀ ò tó nǹkan, tọ́lọ́run náà ti mọ̀ pé àwọn tí ó mọ̀ ò tó nǹkan yẹn, Ọlọ́run mọ̀ bó ṣe máa ń bless àwọn ọmọ àwọn tó bá jà fún wọn, débi pé Ọlọ́run ò ní lé ọmọ wa déwájú wọn, táyé ọmọ wa ó fi dára, nítorí pé inú kan la fi ṣe.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí n lá ṣe? Kí n lá máa ṣe? Ṣé lóòótọ́ ni wọ́n gbé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family? Ẹ ṣé lóòótọ́ ni wọ́n gbé Ahmed Isa tá a mọ̀ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family? Tó bá jẹ́ pé òótọ́ ni, I'm not in Nigeria, China ni mo wà. Àìtí ìgbédè ni ò jẹ́ ń ṣèdè fún yín. Bá ti mọ̀ pé ọ̀hún mìíràn láì ṣe mùsù, ṣùgbọ́n n tí gbèdè. Ẹ jọ̀ọ́, I am begging you, ẹni tó bá ní information, ẹ fún wa. Tó bá yẹ pé gbígbé tí wọ́n gbé náà, tó bá jẹ́ pé àwa la place wọn lọ́wọ́, we are human beings, we are not an angel. We are human beings, not an angel. Tó bá ti pé because somebody like him, somebody like me, somebody like a very dark man, we have to be very careful. Èmi mo kéré jù ní gbogbo wọn, fine, èmi mo kéré jù ní gbogbo wọn, but what I know is that bí Ọlọ́run ṣe dá wa kan yẹn, we have to be very careful because wọ́n máa sọ wa ni, wọ́n á place wa lọ́wọ́ ńjọ́ kan, wọ́n á place wa lọ́wọ́ ńjọ́ kan. Tá a bá ti place wọn lọ́wọ́, tó bá yẹ pé a place wọn lọ́wọ́ náà ni, respect them. Let's know how to play our game. Let this guy come out of that place. It's not even direct begging. Ẹ jẹ́ káwọn lọ́ọ̀yà wa take up iṣẹ́, wọ́n ṣiṣẹ́. But for the fact pé lọ́ọ̀yà ń ṣiṣẹ́ yẹn, ló wá gbà place wọn lọ́wọ́ gan ni, a gbọ́dọ̀ dákẹ́ now. Let the social media, please. Ọjọ́ wo náà gbé? Níbo náà ti gbé? Wọ́n wá gbé ilé ẹ̀ ni, wọ́n wá gbé lẹ́nu iṣẹ́ ni, ẹ̀sùn wo náà fi kàn án, kóòtù wọn wọ́n gbé lọ, kí ni tó ṣẹlẹ̀? Tell us. Tẹ bá dẹ̀ mọ̀ pé ní tí ò yẹ ká sọ sáfẹ́fẹ́ ni, fine, ẹ jẹ́ ká find way wa lábẹ́nú. Let's find our ways. We are all human beings. For the fact that we are fighting for the right of the people does not make us an angel. Ọkùnrin ni wá, àwọn ọkùnrin nínú wa, gbogbo tẹ́yìn ọkùnrin máa ń ṣe làwa náà máa ń ṣe. Àwọn obìnrin nínú àwọn tó ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn, gbogbo tẹ́yìn obìnrin máa ń ṣe làwa náà máa ń ṣe. So tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wa, ẹ má sọ wá di angel. Ẹ má gbé, "Ah, òun náà ṣe báyìí, ah, òun náà ṣe báyìí, ah, òun mọ̀ fún obìnrin lóyún ni, ọmọ ṣe kinní kan ni." Are we not human being like you? Don't we deserve a life like you does? You deserve a life. We deserve a life like you. Ìjọmọnìyàn lè gbà wá náà, kò sí tí ò lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n báyìí ṣe rí i pé à ń ṣiṣẹ́ yẹn, à ń ṣàwọn ìgbìyànjú kan yẹn, àwa náà ń fi ti yín lẹ̀. Sorry. No, they are not speaking English in China. It's a bit difficult, but I have a friend here that guided me. Like, he guided me a lot. He do the translation most of the time, and I do non-verbal communication sometimes. So that is it. But there are some that could speak English here in China. There are some that could speak English very well. Even in my hotel here, I have someone that I do speaks English very well, and he's a Chinese. So that's it. Yeah, that's it. I'm coming. So we are human beings like you. I want to beg you. I want to beg you. Don't wait for our lapses. Don't look for our demerits. Don't look for where we fall. If you see us falling somewhere, please, ẹ dáṣọ bò wá ní o, ẹ má gbàṣọ ya lára wa o. Torí pé n tá à ń ṣe ò rọrùn o. À ń mú oorun kúrò lójú tiwa nítorí kẹ́yìn lè sùn. Ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì dọ́dọ̀ wa, wọn àti lè wá bá wa. Ṣùgbọ́n for the fact pé wọ́n lè wá bá wa yẹn, tí ò ní ṣòro débi pé yóò dọ́dọ̀ wa yẹn, kò mọ̀ pé àwa la solve ìṣòro tí ò jẹ́ kán gbóhùn wa. Because of the fact pé wọ́n mọ̀ wípé àwọn níbi táwọn lè gbé ọ̀rọ̀ wá táwọn bá yàn án jẹ, kò mọ̀ bóyá wọ́n ti ń consider láti gbẹ̀tọ́ òun kan. Ṣùgbọ́n nítorí pé wọ́n mọ̀ pé àwọn ìwà òpè, wọ́n mọ̀ lè sáré lọ bórí ọmọ nìsín kó mọ kígbe wa, wọ́n mọ̀ lè lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family nísìn kó mọ kígbe wa, Ọmọ lè lọ bá Very Dark Man kó mọ yángẹ̀ lẹ̀, kó lóun bá wọn jà, kó lóun sá gba ẹ̀tọ́ rẹ̀ dandan, kó máa kígbe àwọn lórí social media, bóyá ni ò jẹ́ kí wọ́n ṣe kán yẹn jẹ. So if you see anywhere pé àwọn ẹni ìfẹ́ ṣubú, má gbẹ́ kòtò fún wa, má tì wá sí kòtò. Yeah, má tì wá sí kòtò. Tó bá rí kòtò tá a lè já sí, dì ní. Tó bá ráṣọ tó fẹ́ ya lára wa, dáṣọ bò wá ni. Má ro pé à ń ga, ìta lẹ̀ ń rí. Yeah, ìta lẹ̀ ń rí. Ọ̀pọ̀lọpọ̀ tá a bá bá ṣẹ́gun tán ní àwa bẹ̀rẹ̀ ogun tá a máa jà. Torí pa bóun ṣẹ́gun. Tá a bá bá òun ṣẹ́gun tán, tá a bá bá òun ṣẹ́gun tán, ní àwa wọnú ogun tiwa. Yeah. Ọ̀pọ̀lọpọ̀ wa, àfi káwọn ọmọ wa understand. Agídí la fi ní time fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa, ìyàwó wa, agídí la fi ní time fún wọn. Torí pé a prioritize kí àwọn èèyàn máa dọ́dọ̀ wa, kán dẹ̀ máa rẹ́rìn jáde. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ wa ló ti dọ̀tá. Bẹ́ẹ̀ ṣe lè ní nǹkan nídìí nǹkan kan tẹ́ ẹ̀rọ̀dọ̀ èèyàn sáré lọ. Àwọn òrọ̀dọ̀ èèyàn sáré lọ lọ́pọ̀lọpọ̀ gbà nítorí pé àwọn tí wọ́n máa ń yàn yàn jẹ, àwọn alágbára ni. Àwọn tí wọ́n máa ń yàn jẹ, àwọn ni ọ̀lẹ. So ewúrẹ́ sì wọlé àpọ́njúrù bébé, ibi tápọ̀n bá jẹ kù ní ó fi ewúrẹ́ jẹ. Ó wu àwọn ọ̀lẹ yẹn láti pay wa back, ṣùgbọ́n kí ni wọ́n ní? Tí báyìí ní nǹkan kan náà wọ́n fi yàn wọ́n jẹ tẹ́lẹ̀. Alágbára téèyàn ó sì pé alẹ́ ẹni lẹ́yìn o àti bá a jà nítorí pé ó fẹ́ yan ọ̀lẹ jẹ. Kí ó lè má jóun direct o, ó lè má jóun directly o, but àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n wà connected. Ẹ̀ṣẹ̀ kékeré ó lè gbé wa dé bèbè ẹ̀wọ̀n nítorí pé wọ́n ti ń sọ wá, nítorí pé wọ́n ti ń wá wa. Ẹni a sì ń sọ kò pẹ́ mú. Ẹ dákun torí Ọlọ́run.